Ọkùnrin àràmàǹdà yìí tó jẹ́ wípé Olódùmarè kó yọ látàrí ìjàmbá mọ́tò tó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èèyàn. Ǹjẹ́ báwo ni ìtàn rẹ̀ ṣe rí? Àwọn kí ni ó ti là kọjá? Ẹ máa bá wa ká lọ. Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ìṣọ̀lá Olùdáyọ̀ Adélékè.
Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ah, àwọn Muslim wa ní kádàrá la akankadiri, so nǹkan tó Ọlọ́run bá ti ní yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ tí ṣẹlẹ̀ sí mi lóríṣiríṣi ní dáradára látìgbà tí mo ti délé ayé, tí mo ti gbọ́njú, tí mo ti ń dàgbà, rere ni mo máa ń rí. Mi ò dàbí òun, even mi ò ń sick, mi ò ń lo tablet, mi ò ń lo anything. Wọn hospitalize mi rí, nǹkan kò ń ṣe mí rí. So the first ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà, tó jẹ́ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó mì mí gan, ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá mọ́tò tí mo ní yìí. So ó ṣẹlẹ̀ ní, to be precise, ó ṣẹlẹ̀ ní December 17, 2007, along Benin Warri Road. À ń lọ sí Port Harcourt ní nígbà yẹn. So to be precise, ó ṣẹlẹ̀ ní December 17, òru December 17 mọ́jú December 18, 2007. Tẹ́ bá rántí gan, ọdún yẹn ni a ṣe Christmas ní December 20, àbí a ṣe iléyà ní December 20. So because gbogbo time yẹn, nǹkan tí mo ṣe mọ̀ tí mi ṣe lè gbàgbé ọjọ́ yìí ni pé iléyà, hospital mo ti ṣe. Christmas, which was December 25, hospital mo ti ṣe. Boxing Day, which was December 26, hospital mo ti ṣe. Then January 1st, that was the New Year celebration day, hospital náà ni mo ti ṣe. So bó ṣe ọjọ́ tó ṣẹlẹ̀ nìyẹn.
Báwo gan ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin lẹ drive ni àbí báwo ni accident yẹn ṣe ṣẹlẹ̀?
Èmi kọ́ ni mo drive, àwa mẹ́rin ni, so àtàwọn ọ̀rẹ́ mi kan. So Ọlọ́run ló kàn ní á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ ní Benin Warri Road. So àìmọye accident la parí lọ́nà lọ́jọ́ yẹn. Àwọn kan tiẹ̀ wà. In fact, ni mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn òyìnbó ní, "He who knows how to think will know how to thank." Àwọn kan that same day, àwọn kan ní accident, about 16 passengers nínú àwọn then Isuzu Midi orúkọ mọ, if I wasn't mistaken, lọ́jọ́ yẹn. So àwọn tó ní accident nínú mọ́tò yẹn, in fact, ogun oríṣiríṣi lógún o. Wọ́n ta arrow yẹn fún wọn, kò bá wọn, wọ́n survive ẹ̀. Wọ́n tún tún arrow yẹn ta again, because èmi ní believe kan pé kò ń ṣe gbogbo nǹkan náà ni àwọn Muslim wa ní ohun tó bá ti dé bẹ́ẹ̀ dà àmọ́ Ọlọ́run. Èmi ò really believe nínú gbogbo nǹkan gbogbo nǹkan, because Bible ti wá sọ pé gbogbo nǹkan tí Ọlọ́run dá dáradára ni. So tí nǹkan kan ò bá fi wá dára mọ́, ayé ni. So ló fi jẹ́ pọ̀rọ̀ tiwa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. So àfi yọ àwọn tó ṣẹlẹ̀ sí o, àfi ń gbọ́ lọ́hùn gánà ni o. So àwọn ẹni accident lọ́jọ́ yẹn, wọn kú, just like some people rescued us too, because nínú igbó gidi, thick forest ni mọ́tò yẹn lọ. So bí wọ́n ṣe rescue àwa náà ṣe rescue àwọn náà, but they were not so lucky. Mọ́tò tó tún wá gbé wọn, tó rescue wọn, tó ní kóun gbé wọn lọ sí hospital, mọ́tò yẹn tó wá l'accident, wọ́n tún wá ṣẹ̀kú.
Lẹ́yìn ìgbà tí wọ́n ní accident, mọ́tò tó rescue wọn náà tún wá l'accident.
Àtàwọn tó ń rescue o, àtàwọn rescuers, everybody died. So ló fi jẹ́ pé ọ̀rọ̀ tèmi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ẹni tó bá mọ núrò yóò mọ̀ pẹ́ dù. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájọ máa ṣe lájọ ṣàná tààrin wọn mọ́lẹ̀ ní. Orin Christian kan ní, "Anytime I see another breaking of the day, I say thank you, Lord, thank you, Lord." As in, ọjọ́ kíjọ́ tóun bá ti jí, tóun bá ti rí the breaking of the day, pé ilẹ̀ mọ́ báyìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because you never can tell what is gonna happen in the next one hour. You never can tell what's gonna happen in the next 2 hours. So long any day that I'm living, any day that I'm breathing, whether I've eaten, whether I've not eaten, whether I have money, whether I don't have money, ah, ọmọ, I'll be thanking God new.
Gbogbo time ta ló ń ṣe physiotherapy, when you go for physiotherapy, when you go to teaching hospitals, when you go to medical centers, you will thank God. You will thank your God. Tó wáyé pé gbogbo time tí mo ń lọ physiotherapy mo ti fẹ́ lówó, màá ti rówó, because I met some people at that time. I wasn't too materialistic débi pé owó owó. I sha wanted to be happy. I sha wanted to be okay. Range, Jeep, Highlander, oríṣiríṣi mọ́tò. You see people, men of timber and calibre, pé ah, eléyìí ló ń gbé catheter tí wọ́n á kì í tó yẹ pé tí wọ́n bá fi síbi manhood ọkùnrin báyìí, èyí tí a wọnú ẹ̀ á gùn tó yìí, torí pé wọ́n fẹ́ tọ̀ lásán. Ẹlòmíà máa tọ̀ ara, every other thing, all sort of things. So when you are healed àti so téèyàn tó wá ràánú gbà débi pé ẹlòmíì ò kankan ṣe tí ò rí ìyàwó fẹ́, wọ́n á ṣẹ̀ máa tí a di prayer project, wọ́n máa lọ from one revival to the other tí ò rí ìyàwó fẹ́. Ẹlòmíì rí ìyàwó fẹ́, kò rọ́mọ bí.
Now, àwọn kí ló affect lára yín gbà yẹn?
Actually, it affect so many things. Ah, nǹkan kan wà tó ń pè ní CNS, central nervous system. Ó affect bí mọ́tò, brain box ó matter ní life span mọ́tò. So because kíní mo ní spinal cord injury, and I think the spine and the neurons have great roles tó máa ń play nínú ayé ẹ̀dá, but Ọlọ́run ní tí jẹ́ kó ń kálukú mọ importance wọn, because if you are going here and there, hale and hearty, òun lọ òrówó náà, onímọ́tò, ò tiẹ̀ lọ́ mọ́tò, ìwọ tún ní ọ̀kadà, ò tiẹ̀ tún mọ́ọ́rẹ́, tàbí ò tiẹ̀ ní mọ́tò lọ́kadà, ò lẹ́sẹ̀, ò ń lọ ń bọ̀, ọmọ ò tí mọ nǹkan tọ́lọ́run ṣe fún ẹ. Ó dìgbà tó bá tó mọ importance CNS, central nervous system, tó mọ nǹkan tí tó rí pé ṣé ó tiẹ̀ possible kan máa da omi gbóná sí ẹ lára báyìí kó dẹ̀ máa jò ẹ́, ibẹ̀ wá ti mọ̀ pé Ọlọ́run tóbi lọ́ba. Ṣé ṣé ó tiẹ̀ possible kí èèyàn kan tiẹ̀ sùn sílẹ̀? Because let me start from here. Spinal cord injury, so láti bí débi navel mi, ìdodo ló ní life, then láti ìdodo lọlẹ̀, dead. So it means, ṣé tí nǹkan tó mì ní pé láti orí dé dodo ló ń ṣiṣẹ́ náà, so láti dodo désàlẹ̀, ibẹ̀ gangan ní engine room ọkùnrin wà náà, you understand? Ìyẹn gan ti lọ.
Pé nǹkan ọmọkùnrin gan ò ṣiṣẹ́ mọ́ gbà.
Kò gbọ́dọ̀ ṣiṣẹ́, kò tó bẹ́ẹ̀. So mo máa ń sọ, ẹnikẹ́ni tó bá lóun ní spinal cord injury, tó ní nǹkan ọmọkùnrin òun ṣiṣẹ́, irọ́ ló pa. Kó wá face me, is a lie, it's not gonna work. It was a big testimony pé mo tiẹ̀ lè jókòó. Ìgbà tí wọ́n gbégbé mi jókòó lásán, inú everybody ń dùn láyé pé ó tiẹ̀ lè jókòó. Kò ń ṣe, we are not talking about being able to walk here and there o, we are talking about ability to even sit down, pé ó tiẹ̀ lè, ó jẹ́ èèyàn tó lè jókòó báyìí. That was ìjọ tó ń ní tó ń kọ́kọ́ ṣe after the healing here and there that they lifted me up pé kí n jókòó, pé mo lè jókòó lásán, ọmọ, everybody ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. So it wasn't a case of pé ṣé o tiẹ̀ lè rìn rárá, no. Oríire ni pé mo lè jókòó lórí wheelchair. Then nobody was thinking of, I didn't even know pé mo lè rìn mọ́ mẹ́rin, because mi lè parọ́, but I'm a kind of person tó yẹ pé I don't believe there is nothing impossible. No, till date. Maybe that keeps me going till date. I don't, there is nothing like impossibility in my life. So I don't believe there is a problem that is insurmountable. That is my own belief. I have a very strong faith in God, that God can do anything. Not any pastor, not any alfa, not any imam. It is only God and your faith. So bóyá faith yẹn náà ló help me. So time yẹn, mi lè tọ̀ fúnra mi, catheter ni. Mi mọ ohun tó ń jẹ́ catheter rí láyé mi. Ibẹ̀ náà mo ti mọ catheter. Painfully ni bọ́yẹn fẹ́ insert ẹ̀ sí inside my private part through my manhood. So kìnìún yẹn á kàn máa wá fúnra ẹ̀, ìgbà tó bá wù ìtọ̀ á máa wá. So mi lè tán bá ń da omi gbóná sí mi lẹ́sẹ̀, mi ní mọ̀. Tán bá má dà tán fi ń gé mi lẹ́sẹ̀, mi ní mọ̀, because the cells were dead, the toes were dead, everything was dead. So bed sore ti wà, but to the glory of the Lord, There is no scar on my body. Kò síbi tó bó báyìí. There was no blood anywhere. Ẹ̀jẹ̀ ò yọ lára mi. I have no cut. So Ọlọ́run ló kàn mọ nǹkan tó fi ṣe, tó fi allow kìíní yẹn kó ṣẹlẹ̀, because there was no pain as such. But the only pain I had, maybe the first 2 days that they were mismanaging us. So torí ẹ̀ ló fi jẹ́ pé tí n bá rí àwọn tó ń jápa, tó bá lè jápa really, tó bá bí ẹ̀ jápa, because tó yẹ pé medical system wa ó balance, mi lè lo one month tí màá fi wà òkè pápátá ẹ. Then mi ní limp bí mo ṣe ń limp yìí, ó máa ṣe màá máa limp. There is no way something of this nature will happen that one will return to his normal old days, you understand? Kò possible, kò possible. Èèyàn lè balance láéláé torí ojú àpá ó dàbí ojú ara. But mi ní limp báyìí rárá. Ó máa, in fact, ó máa perfect, excellently better than bó ṣe wà yìí lọ. But because what they were just using us for experiment, nǹkan tó ń ní tó ń subject wa sí kò sí ṣe ó yá ẹ máa dìde. So bí wọ́n ní kí ẹ máa dìde, máa ṣe gbà, máa ṣàwo, nǹkan tó ń subject wa sí gbà yẹn, nǹkan tí ò yẹ ká tiẹ̀ tí máa ṣe in 2 months ni. So when we got home, Dr. Johnny, wọ́n ṣáà gbọ́ àwọn ṣáà advice wa, ẹ máa bọ̀ wá sẹ́yìn o, máa bọ̀ wá sẹ́yìn. Wọn bá mismanage, maybe I would have been paralyzed forever. So, but I thank God so many things were, but my brain was not affected, you understand? My thinking faculty was not affected, and I thank God that I was not amputated. So I thank God I was not blind. So ìgbà míì èèyàn ní pain bẹ́ẹ̀ tó bá ti a particular time of the year, èèyàn máa feel pain in some part of your body. So you will know that nǹkan báyìí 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 ló fà á. Èyí tó bá yẹ ká lóògùn á lóògùn, máa pray, máa ṣe exercise. At times somebody was asking me ní ìjẹta, kí ló ibo lẹ gbé mọ́tò sí? Mo ní mo kàn fẹ́. So I went to somebody this morning, somebody dropped me there. Wọ́n ní, "Ah, ibo ni mo gbé mọ́tò sí?" So níbi ẹ̀yìn IDGSN, mo dẹ̀ rìn dé títí because I just wanted to exercise my body. So by and large, I thank my God. I appreciate God's favour, intervention, His mercy upon my life, pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ẹlòmíì wá kàn ní kò tiẹ̀ tó báyìí, ọ̀kadà ló pẹ̀lú mi. Èèyàn fi ń yọ wọ́n o, èèyàn fi ń gbé Ọlọ́run ga ni o. But the good thing about it is that mo dúpẹ́ pé Ọlọ́run ṣèyàn ní ejò tó gorí àpáta tí ò ní pa. So látọjọ́ tí mo ti rí pé kinní yìí, ah, manhood mi ti wà restored, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn mo ti rò pé tẹ́sẹ̀ méjèèjì bá ń rìn, téèyàn ń sáré fàfàfàfà here and there, tí tibítibí ò bá balance, òfurufú ni o. So oh, I would rather your manhood is working and you have problem with your locomotion than you don't have problems with your locomotion, your two legs are working very well, and your manhood is not there. How will you impregnate a woman? So, and if you build all the mansions in this world for a woman, buy them the best of cars, give them all hard currencies in this world, even take them to the Mars if you like, if you are impotent, forget. You are nothing. They will even prefer to date a scavenger tó ń ṣalẹ̀ jẹ, to date the pauper, a poor man, to you. So ohun tẹ́mi fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jù nìyẹn o. Difference tó wà níbẹ̀ náà ni pé ojú àpá ò dàbí ojú ara. Mi ì lè sọ pé bí mo ṣe ń rìn tẹ́lẹ̀ ni mo ṣe ń rìn sí, pé difference wà níbẹ̀ o, is ó jì síra wọn gan. But I still thank God pé at least I drove myself here. Nobody drove me here. Mo sùn lẹ̀ báyìí ni wọ́n cast yìí láti bí waist mi báyìí délẹ̀, wọ́n cast yẹ, and I was in bed for 38 days báyìí tí mo sùn sílẹ̀ báyìí. Tí n bá fẹ́ wẹ̀ gbé báyìí, tí n bá fẹ́ báyìí sọ̀rọ̀ báyìí, máa yí báyìí, bá fẹ́ báyìí sọ̀rọ̀ báyìí, máa yí báyìí. So Ọlọ́run wá bá mi sọ ṣe Ọlọ́run. In fact, there was no messiness. Ọlọ́run sọ ṣe débi pé mi ì tiẹ̀ yàgbẹ́ gan.
Fún gbogbo ọjọ́ yẹn?
Mm-mm.
Because central nervous system ti dàrú, gbogbo nǹkan ti yí papọ̀. Mo kàn ń jẹun, ikùn mi ń ga. So tẹ́yà máa níbi messiness wà, wọ́n ń gbègbẹ́ no. Mo ń tọ̀ through catheter. Tó bá dẹ̀ ti kún, catheter yẹn máa wà lábẹ́ bẹ́ẹ̀. Tó bá ti kún, wọ́n á dispose ẹ̀. Ìkan, in fact, testimony kan tó great ju about it ni pé ẹnìkan mi tajọ ní accident, òun wà lọ́yẹ̀, kí ni affect àwọn náà bọ̀dá láti wọ́n á sọ pé ṣé mo ti rí gbẹ̀yà? Mo ní mi ti rí gbẹ̀yà. Wọ́n á ní ah, pé wọ́n á ní there is, they call it evacuator àbí kí ló pè mí ti rántí, pé wọ́n máa kì bọ́ anus èèyàn, because ikùn mi ti ga dùndùn báyìí. Mo ti jẹun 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 jẹun, mi yàgbẹ́, mo kàn ń tọ̀. Jésù wa ní kìnìún yẹn náà máa lò tí wọ́n á fi extract ìgbẹ́ jáde láti inú anus èèyàn. Èèyàn ní bíi kí wọ́n fẹ́ bímọ ni, pé òun fẹ́ kú, òun fẹ́ dọ́rùn bọ̀. So kìnìún yẹn wọ́n fi ń scare me unintentionally, not to hurt me. Ah, Dayọ̀, mo máa rí nǹkan. Bàrà láti sọ, bàrà láti aláyọ̀ la máa ń pè wọ́n. Dayọ̀, mo máa rí nǹkan. Ah, ẹ̀mí mi fẹ́ bọ́, torí pé wọ́n fẹ́ kóun yàgbẹ́, òun fẹ́ ṣe kíni kan, ẹ̀mí ò fẹ́ bọ́. Ẹ̀rù yẹn ń bà mí tí omi ti ń yọ lójú mi báyìí. Ìgbẹ́ dẹ̀ ń wá, ìgbẹ́ dẹ̀ ń wá, pé mò ń bẹ̀rù bóun ṣe ń sọ fún mi. It was like a pain that was imminent, bí kan ní evil kan wà wájú ẹ o. Tó yẹ pé it was necessary, it was even necessary kẹ, it was compulsory that I defecate, pé mo gbọ́dọ̀ yàgbẹ́ dandan. Ó tiẹ̀ ti ikùn mi ti ga báyìí. Wọ́n ní àti gbẹ́ ò bá wá, wọ́n á ní kí n máa mú ọsàn, mo lè mú ọsàn 30 gbẹ́ àgbẹ̀ wá gbẹ́ ò wá, pé tí gbẹ́ ò bá ti wá o, at this level there is a particular thing they use, wọ́n máa kí bọ́ anus èèyàn, wọ́n á fi extract ìgbẹ́ so that you will live, because there is no way you will eat and you will not defecate. There is no way you will eat that you will not urinate. But I was urinating through the aid of the catheter. But was there any catheter tí èèyàn máa lò tí èèyàn fi máa yàgbẹ́ ni? Kò sí. Bọ̀dá yẹn bá mi sọ̀rọ̀ lórí fún ìgbẹ́ dẹ̀ ń wá. So I didn't go through the pain of pé wọ́n á ṣe kíkiri kan bọ̀dí mi yẹn. So that was the greatest miracle.
So gẹ́gẹ́ bí ẹni tó ti la àwọn àìnira kan kọjá nípasẹ̀ accident yẹn, ní ṣókí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn tó wà lálàáfíà?
Ah, ìmọ̀ràn tí mo ní fáwọn tó wà lálàáfíà ni pé kán máa wà lálàáfíà wọn lọ jẹ́jẹ́. Ẹ gbọ́ ohun tí Barrister sọ ni, ó ní ẹsẹ̀ ní bọ́ ẹ wá ní ẹ ká tiẹ̀ pín, ká tiẹ̀ jà, ká pín Biafra. Mo ní ẹ ọ mọ mẹ̀mẹ̀. Barrister ní ẹsẹ̀ nìgbọ́n gbé bà mí o, bí mo ṣe ná owó sí tó l'Amẹ́ríkà o, ọ̀dọ̀ọdún ló ń rò mí lèmi ṣe ń pariwo. Má bínú sí mi, dákun. Bàbá ní ogun ìbọn tó bá òun lẹ́sẹ̀ ẹ̀yìn ológun. Ṣé mọ̀ pé Barrister ní kò ní bá wọn, kò ní bọ́ba kòso láéláé, kò ní bọ́ba ẹni tí kinní kan bá tó jí, kò ní bọ́ba kòso. Ah, Olúkòso àyànràn iná tó bá wọlé ń sojú èèyàn tó wà ní bú Olúkòso àfọ̀ ẹ̀ńtẹ́mi, ó ní ọ̀nkú Olúkòso, ẹ káàárọ̀, onígbò yẹn mẹ́. So ẹni tó bá wà lálàáfíà kó máa dúpẹ́.